Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Táyé Currency nìyẹn. Ó yẹ kí bàbá bàbá ìyànà sáà kọ́ bàbá kọ́ bàbá. Kí Táyé Currency kó lọ kí àpè.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá wa Alhaji Isiaq Ìyàndá Sàwábà kọ́ máa bọ̀. Bí Alhaji Ìyàndá Sàwábà ṣe bọ̀, à ń kí Alhaji Táíwò Àkàndé Adébísí Currency káàbọ̀ sí ààrẹ wa.
Mr. DJ.
Ọmọ Currency, nígbà tí a kí Táyé Currency káàbọ̀, à ń fi àsìkò yìí retí the arrival of our new artist, the next performer, Alhaji.
Ahmed, àwọn ọ̀nà tí wọ́n fi amúra láti dìde ogun. Ìyá jọmọ ọmọ rẹ̀ nìkan, èmi pọmọ ọmọ rẹ̀ nìkan, ọmọ rẹ̀ ní fún ní tọ́rọ. Níṣẹ́ lọ́mọ ń sọ lábẹ́ ìlà, ó borí èrè sórí olórí, ó borí èrè sórí olórí. Onísẹ̀yìn náà wá ń bínú. Ọba Báyọ̀dé wọn fi jà kalẹ̀, wọ́n fẹ́ sórí èrè lórí olórí. Wọ́n fẹnu bàrà ọ̀ ẹ jẹ́ o. Wọ́n fẹnu bàrà ọ̀ ẹ jẹ́ o. Ọ̀rọ̀ tí yọ ọjọ́ yìí, kò lè jẹ́ kẹ̀yà bí ọjọ́ ọdún. Ayé kò ayé o. Ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ, kí ni nǹkan ò lè ṣe. Fẹ́mi Ẹ̀ máa wọlé lọ. Adétúnjì Àkànmú ẹ̀ máa wọlé Adétúnjì. Kábíyèsí ọba Àkànmú Sàlíù mi. Ẹ káàbọ̀ sórí ètò láti yàgbà mi ò ní Adétúnjì. Òun bàbá.
Nígbà tí Alhaji Isiaka Ìyàndá Ṣèwọ́bà tí wọ́n ń kọ́ lọ́wọ́, bàbá wa Olúgbogbo ilẹ̀ Ìbàdàn, ọba ńlá tí bàbá jẹ ẹrù jẹjẹ tí gbogbo lè kílẹ̀ ti wọlé o. Bàbá wa Ọbaṣẹ́lí Àkànmú Ọládùpọ̀ Adéjùmọ̀ Adéjùmọ̀ ti dé o. Mo kí ọba káàbọ̀, kọ́ máa wọlé kọ́ máa rọra. Bákan náà ni mo kí olórí wọn, ìyá wa Alhaja olórí Rasidatu Àṣàkẹ́ Ọlọ́ládé Adétúnjì káàbọ̀. Àwọn ni wọ́n jẹ́ olóyè lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn mọ́ kí wọn. Ẹ jọ̀ọ́.
Ní ká ẹ jọ̀ọ́ ká ẹ kúrò. Wọ́n ní ká ẹ jọ̀ọ́ ká ẹ kúrò. Kálukú fẹ́ lájẹ́ lọ́nà ni wọ́n ṣe ń kájẹ́. Kálukú fẹ́ ní ajé lọ́nà ni wọ́n ṣe ń kí olú tilẹ̀ Ìbàdàn, kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ajé Ògúngúnnísọ̀ àkọ́kọ́, ajé tó faraba lára tálára tẹ lẹ́ni. Ajé tó faraba jẹrò tí.
Adétúnjì babalájẹ ọba Ògúngúnùsọ kábíyèsí Olúbàdàn tuntun. Adéyẹrí Adéyẹrí Adétúnjì babalájẹ ọba Ògúngúnùsọ kábíyèsí Olúbàdàn tuntun. Àlàlóye lékeleke o, àpèlàlóye. Àlàlóye lékeleke o, àpèlàlóye. Ẹ̀yà àlùkò ló yẹ ní kò sùn lásìkò tuntun. Ẹ̀yà àlùkò ló yẹ ní kò sùn lásìkò tuntun. Ẹ̀rẹ̀kẹ́ mi ló ń dùn, òyìnbó ló gba Gẹ̀ẹ́sì, Lárúbáwá ló gba ìjọba. Ìgbà tá ló ní kàmúlò, òyìnbó ló gba Gẹ̀ẹ́sì, Lárúbáwá ló gba ìjìrá. Ìgbà ọba wa, ìgbà ọba wa òkú sọ yìí ọmọ ìlú pẹ̀lú àlejò. Oríire ni ẹ̀dá bá kiri Olúbàdàn tuntun. Kọ́rẹ́ǹsì àkọsẹ́ ń bọ̀ gbogbo àwọn ìjòyè wọn kọ́ wa. Kọ́rẹ́ǹsì gẹ̀rẹ́ inú ìlú ìlú Fẹ́mi lóye ọba aládé. Adétúnjì kùrùkẹ̀rẹ̀ inú ìlú ìlú Fẹ́mi lóye ọba aládé. Aládé. Gbogbo ayé ló ń fi dídùn gbé yọ̀, ayé wa dùn. Gbogbo ayé ló ń fi dídùn gbé yọ̀, ayé wa dùn. Bàbá ṣe Ọmọ ẹni tọ́lọ́hún là lágbẹ́ ní àmúṣà níbi. A ní ẹ má ṣe dìtẹ̀ mọ́ bá, ẹ jọ̀wọ́ ẹ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Àwa ní a ní òun. Abẹ́yìn ẹ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. A ní ẹ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Òun ló lè mú àwọn olóde tó bọ̀. Òun ló lè mú àlàáfíà tó wà. A ní ẹ má ṣe dìtẹ̀ mọ́ bá wa. Lọ́jọ́ àdáde sórí Olúbàdàn gbogbo ayé ló wá pẹ̀lú ìjọba. Lọ́jọ́ àdáde sórí Olúbàdàn gbogbo ayé ló wá pẹ̀lú ìjọba. Gbogbo ládé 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 kò sọ́ba tí ó wà orí ayé kò sí ìfìlà o. Bàbá àkọ́wọ́ oníbàbá bàbá àkọ́wọ́ Olúbàdàn ọmọdé ẹlẹ́gbẹ̀rún obìnrin bàbá alájẹ ẹ̀kọ́ mọ̀ Adékúnlé kábíyèsí ẹ̀ kábíyèsí ẹ̀ kábíyèsí ẹ̀ òkè Adébíyí sàmì lásìkò bàbá Olúbàdàn Ìbàdàn àpé ṣìbá bàbí Adétúnjì ààrẹ mùsùlùmí ojú ọba ọkọ̀ alájà àbùsàtù ọkọ̀ tààmínà ọkọ̀ alájà àmúyídàtù ọkọ̀ ṣẹ̀kínàtù ẹ̀ ṣẹ̀mí tọmọtọmọ bàbá ẹ̀ṣẹ̀ 40, ẹ̀ṣẹ̀ 50, ẹ̀ṣẹ̀ 60 àbẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.